Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Èmi náà wà nílé fún ẹ.
Thank you, my dear.
Bí ẹ báyìí lè gbà mí láyè kí n ṣe ọbẹ̀ ewúro fún yín àbí gbúrí ọlọ́gbọ̀rọ̀. Ọ̀gá mo parọ́.
Tilẹ̀ máa compensate. Ìyẹn ló ṣe pàtàkì.
Ó yàtọ̀ sáwọn òyìnbó rárá àti rárá. Kí ló dé? Kí la fẹ́ ṣe, ọ̀rẹ́ mi?
Hello there.
Ẹlẹ́ ọkọ mi, níbo ló wà? Sister man. Mo mọ̀ pé mi kì í wà comfortable kó máa rìn lálẹ́.
Okay. Ẹ máa máa bọ̀ sí.
Ó ti sùn. Ìwọ náà ga mi náà ti sùn.
Ẹ mi ò ní pẹ́ dé, mi ò ní pẹ́ dé. Alright, ó ṣe. Mo ń láti lọ ni. Mo ń láti lọ sin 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 sin. Màá rí ẹ lọ́la. Ó yẹ kó yẹ ẹ gan.
Mi ò like gbogbo eléyìí náà.
Ó yẹ kó yẹ, ó yẹ kó yẹ.
Ṣé bí level tá a dé ló yẹ kẹ́ máa sọ pọ̀ ẹ̀ pẹ́pẹ́pẹ́ ń lọ.
Má bínú, má bínú.
Mi ò like ẹ. Ẹ kàn ẹ kì í consider tẹlòmíì, títí yín nìkan lẹ máa ń consider. Mi ò like, I don't like this. Ah.
Má bínú. Má worry, má rí ẹ lọ́la. Má bínú náà.
Just 9 o'clock.
Ṣe ṣe. Má rí ẹ.
In fact, àwọn married man yìí, tí kì í bá ṣètò owó, kò ṣèyàn tó yẹ kí èèyàn máa fẹ́. Imagine.
How come? Why me, for God's sake? Kí ló dé tó wá jẹ́ pé èmi nìkan ni mo ní low sperm count? Tí kì í bá ṣe pé èmi ni mo mú àwọn méjèèjì wá síbí báyìí ni, I would have thought pé bóyá òun pẹ̀lú doctor jọ wọ́n jọ collaborate ni. Ah! Títí, báwo ni mo ṣe fẹ́ sọ fún Títí? Báwo ni mo ṣe fẹ́ sọ fún? Báwo ni mo ṣe fẹ́ sọ fún, for God's sake? Títí wà perfectly okay. Èmi nìkan ni mo wà ní low sperm count. Ah!
Báwo ni mo ṣe fẹ́ ṣe ayé mi báyìí? Ah, oh my God. Kó má tiẹ̀ jọ pé títí wọ́n ti suspect pàápàá ló fi fi dandan lé pé àfi dandan kí mi náà kí wọ́n á ṣe test. Ah! Oh, báwo ni mo ṣe fẹ́ bímọ láyé mi?
Ó ga o. Gbogbo ìgbà ẹ̀ṣá lè ṣe kẹ́ má ra apple. Ok, kí ló tẹ̀lé iná tó yẹ pé all the time ẹ̀ lè ṣe kẹ́ má ra apple lọ sí?
Apple. Sori tó bá ti fẹ́ mú ìyàwó mi, ìwọ ṣáà ti ra apple. Favorite fruit ẹ̀ nìyẹn.
Ó ga o.
Ó ṣe gan.
Ok. Ẹ ṣé ẹ ní rí mi náà?
Ọ̀la.
Jọ rí mi, jọ rí mi, jọ.
Ok, màá transfer owó sí ẹ, má worry.
Rí mi
Mo ní màá transfer owó sí account.
Sure.
I'll transfer money to you. Ó ṣe gan.
Ok, transfer.
Ẹ lọ́rẹ́ mi, báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọ ṣúgà pa yẹn ń bọ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run, my lucky day. Bàbá yóò sì ní travel, ọmọ màá gbórí yọ. Mo ti gbórí wọlé, finally, o tún ti dé nǹkan tí mo mọ̀ jẹ dé. Yeah! Yeah, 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 yeah. Ah, ó terrible. Ah, fọ̀rọ̀ sílẹ̀. Ṣebí wọ́n ló stick ni. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Èmi kì í jẹ́ bí rẹ̀ kì í jẹ́ ayẹyẹyẹyẹyẹ. Ọlọ́run, wàá dá fún ọ̀rẹ́ mi. That's why I love you so much. Bye for now. Yeah, love you, baby. Ah, àgbà. Àgbà. Ẹ̀mí yóò gbé. Ẹ lè kó tán. Lémi wọnú stick. All our small boys. Ẹ̀jẹ̀ yìí wọ́n máa fi túnra ṣe. Ẹ̀jẹ̀ yìí báyìí wọ́n máa fi túnra ṣe. Ah! Ẹ̀rọ mi gbóná. What do I do now?
Àǹtí mi, lórí ọ̀rọ̀ àìrọ́mọbí yẹn, ní tí ìyá ọkọ mi bá mi fà kò kéré o. Ó tiẹ̀ ti wá sú mi báyìí, ó ti dórí gẹ́, ó ti dé gògóńgò fún mi báyìí. Ó ti sú mi, òun ni mo ṣe ní kí n wá bá yín.
Ọkọ ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, tẹ̀sẹ̀ lẹ́nu bí ọ̀sẹ̀ bíi mélòó kan síbi tá a wà yìí, ó kú sílé mi báyìí ni. Mi mọ̀ tí mo gbà lọ́wọ́ ẹ̀.
Tí wàá lórí ibi tẹ́ báyìí, ìdúró sí ìbẹ̀rù sínú, èmi náà wà wá nǹkan sí sí. Ìgbà tí ìyá ìyàwó ń bẹ láyé. Èmi náà gbogbo àwọn nǹkan tó ń mọ́ fi hàn mí, tó mọ́ pé kí n kọ pamọ́ kọ pamọ́ ńgbà náà. Èmi náà ti wá dórí kí kémi náà wá kí n wá di ojútùú sí báyìí.
Ẹ wò ó, ẹ bá mi gbìyànjú, Ọlọ́run á fún yín ṣe o. Ah, òun náà mọ̀, ó mọ̀ fúnra rẹ̀ o, pé kò sí nǹkan kan lára tèmi.
Ẹ wá mọ̀ rò ọkọ ọkọ mi, fi sùúrù sí i. Jẹ́ fún ọ ní nǹkan kan tó kọ́ jẹ́ kọ́ fún Ẹ mọ̀ mú nǹkan kan tó fi wọ̀.
Ọ̀rọ̀ mi.
Fún mi, Ṣọlá, ṣẹ̀rí nǹkan tí mo rí. Abẹ́rẹ́. Kí ni? Báwo ni? Ṣé wàá okay?
How are you? Nice meeting you.
Àwọn ọmọ mi nìyẹn.
Oh, that's good.
So this is Fúnmi, the baby of the house. And that's my big boy, Ṣọlá. And again, children, meet your uncle, Kọ́lájọ.
Yeah.
Welcome, uncle. Okay. Tí ó bá ṣe pé Sister Kemi tó júwe bíbá fún mi ni mo bá find it hard láti get.
Ah, no wonder tó fi wà easier for fún mi bíbá. Ah, wow, this is the baby of the house. Naughty, naughty.
Well, ẹ̀yin kids, nǹkan tí màá kọ́ sọ fún yín ni pé kẹ́ make sure pé face studies yín. Tí mummy bá dẹ̀ sọ fún mi bẹ́ẹ̀ ṣe face studies yín sí, màá make sure pé mo surprise yín.
Ṣé ti gbọ́? Ṣé ń gbọ́?
Àwọn náà ti gbọ́.
That's better. Okay, thank you, uncle. So, one of the guest room. So, èyí máa ṣeré tí mo fẹ́ mú ọkùnrin lọ sí guest room. I'm coming.
Okay. Oh, kí ló dé tó tan náà ó ṣàmọ̀ pé náà yẹn máa disturb mi. Ah.
Má bínú jẹ́, mo fẹ́ tẹ̀ láti sort out àwọn aṣọ tí woman yẹn máa bá wa fọ̀ láàárọ̀ ọ̀la ni. Mo dẹ̀ máa ní láti soak àwọn kan bẹ́ẹ̀.
Oh, kí lélẹ́yìí? Ah.
Kí lélẹ́yìí?
Ah! Kí ló dé? Kí ni mo ṣe tó nà mí tó yẹn? Ṣé torí yẹn ló ṣe nà mí tó tó yẹn?
Kí ló fẹ́ fi ṣe?
Ṣé bí bá dé tó dé láti England ló kó wọn wọlé náà? Mo rí lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ní mo like ẹ̀, mo gbẹ́yọ kan pé kémi àti ẹ̀ test ẹ̀.
Kọ́lá, má gbé mi mọ́ra, mi ò ń ṣe baby. Mi ò ń ṣe baby. Èmi tó mọ̀ pé mo ṣe family planning ló tún sọ pé ó fẹ́ lo condom pẹ̀lú. Àbá àwọn ọmọ tó ń kó káàkiri ń ta, àwọn ọmọ tó yẹ kó wọn dúró sùúrù lérè, Ọlọ́run ṣògo ló ń wá kiri. Mi ò ń ṣe baby rárá, mi ò dẹ́ ṣọ̀dẹ̀.
Ó yẹ kó lè trust me. Obìnrin wo ló fẹ́ compare pẹ̀lú ẹ̀? Àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ agúnlẹ́yìn ju tèmi lọ. Ó yẹ kó trust me. I can't cheat on you. Eh? I can't cheat on you. Don't believe all that. Eh?
Jẹ́ kí n lọ sort àwọn aṣọ yẹn out now.
Mo fa àwọn aṣọ yẹn sílẹ̀, come to bed, come to bed, my dear. Eh, we'll sort this out.
Kola, I'm not so happy.
You sort the clothes out tomorrow. Máa bọ̀, let's sleep. Ó yá, jẹ́ ká sùn.
Ṣé ó pé mú àlejò wá ibà lálẹ́ àná?
Ayé àwọn ìbò yìí ti wá bàjẹ́ tán pátápátá. Ah! Ẹ máa wo ọkọ̀. Ah! Ó dá mi lójú, ojú òfurufú lọkọ̀ eléyìí ó ti máa fò. Ah! Àbí kó jẹ́ inú omi kó máa lúwẹ̀ẹ́. Ah! Èbó ń ṣe nǹkan, èbó ti lọ. Ah! Gbéyọ̀, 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 ìjọ olóòtú rárú ọkọ̀ ilé yìí. Ah!
Wàláì, ìwọ ọmọkùnrin ọ̀ráyé wá. Ọlọ́run ò sì fọjọ́ rẹ dá ọ bí mo ti ń wọ̀ yìí. Àwọlé sùn Sátidé lọ́lọ́run dá ọ wúrúwúrú kan báyìí.
Mẹ̀múnà. Dúró, sọ fún mi, èmi mo a ṣe fún wọn sìn tó fi jẹ́ pé láàárọ̀ kùtùkùtù báyìí sìn ló tún mú mi bú? Kí ni mo ṣe? Ṣé ẹran bíi sóni mẹ́ja ni báyìí?
Ẹni bá rí ọ tó múra kankankan, wọ́n rò pé o mọ̀wé ni. Wọn ò ní mọ̀ pé ṣe ló dorí inú sì pé pàkodò.
Ẹ ǹda àti mo dorí news kodo àti n ò dorí news kodo, èwo ń tiẹ̀ ń bẹ̀? Kí ló mọ̀ yóò da? Kí ló mọ̀ tó ń kà ní news tó fi mọ̀ pọ́n dorí kodo? Ṣé wọ́n lè ka news ni?
Ẹ èmi ń kà fún ọ.
Ìwọ ka news. Ìwọ lè ka news. Ó yá gbà, ka news, ka news, ka news, kàwé. Ká.
Túbọ̀.
Ó gbọ́ ìbò jẹ túwó.
Lámẹ́.
Túwó.
Lámẹ́. Wèrè. Kan. Káwọn bílálà náà fẹ́ sọ ń bẹ̀ wọ́n. Káwọn bílálà ni.
Mẹ̀múnà, àwọn òbí lálá.
Ah! Àṣìṣe ń bẹ ń bí. Ó dàbí pé wọ́n ti ṣi eléyìí kọ. Ábídí olówó tí wọ́n fi kọ́ èmi níléèwé. Kọ́nsọ́nẹ́ẹ̀tì kan, fáwẹ́lì kan. Àmọ́ ní àyìn kọ́nsọ́nẹ́ẹ̀tì méjì ti dúró pọ̀. Kò sì yóò rí bẹ́ẹ̀. Kọ́nsọ́nẹ́ẹ̀tì méjì ò gbọdọ̀ dúró pọ̀. Àṣìṣe ni. Àṣìṣe òun kì í sì ń ṣe tèmi. Àṣìṣe àwọn tó tẹ̀wé yìí, àṣìṣe wọn ni.
Mẹ̀múnà, mo ṣe mọ̀ pé rẹ̀ ọ́ ni. Èèbó kọ̀wé Mẹ̀múnà, Olábídé olówó ilé kọ́. Ẹlẹ́dàá gbọ́, igi inú ọ̀rá is a disease. Ìwọ gangan ni disease inú igi inú ọ̀rá. Bá mú kí ni ó jẹ dídìrín. Èèbó kọ̀wé, ó ní abídí wọn ẹ̀kọ́ aláìsí tó náà wọ̀ news ní àwọn máa ṣe o.
Ẹ ń gbé mi sí rí nǹkan kà. Èwo ń tiẹ̀ tó olóyìnbó fẹ́ sọ ọ́ dẹ̀ sí tí ń fò lójú ọ̀run. Ẹ sẹ́mi ni disease tí ń gbénu
igi ignorance.
Àbí
Olódo.
Òpònú ni ọ́. Mo sì rí i pé ara rẹ̀ ò yá ni.
Mẹ̀múnà, òní mo tó mọ̀ pé ọ̀ráyé wá. Àgbọ̀ ọmọ kankan.
Èmi ni ọ̀ráyé wá ní àbí wọ? Ìwọ tó ọ̀dọ́ rí ìwé kodò kan lọ ọ̀ráyé wá.
Àṣẹ o, ẹ mà ṣe o, àdúgbò tí a. Àṣà
Òpònú ni ọ́, àná òpònú ni ọ́, ọ̀lọ́pọlọ. Àní ó ṣàṣìṣe, a sì ní àní àtọ̀ sọ́nà oní ọ̀nì gbọ́. Eléri ibú olòṣì.
Èèbó kọ̀wé, ó kọ, ó gbé wèrè, ó gbé kọ́hún bílálà nínú news lórí ọlọ́wọ́ Mẹ̀múnà. Adúpẹ́ o, àwọn adúpẹ́ o, báwo mọ̀wé, àṣàràwòrán, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, olódo rabata.
Kí mo wá bá lẹ́nu ẹ tó ń sọ yìí?
Ó better kí n lọ para mi.
Àwọn oògùn yẹn ló máa restructure body system yẹn.
Tí kò bá ṣe kọlẹ̀ láti nìkan tí wọ́n tẹ̀lé mi lọ ṣáwọ̀ kì í ṣe èèyàn.
Ó mú orin arò, ó mú bẹnu, ó wá fi orin arò, ó fi pàdé ọmọ tuntun tèmi lọ. Sọ wọ wèrè.
And why do I need to do that?
You just have